TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ tún ti mọ́ lónìí, bẹ́ẹ̀ ọ̀yẹ́ tún ti là pérégedé o. Ojúmọ́ òní tó mọ́ kó mọ́ wa sówó, kó mọ́ wa sọ́mọ, kó mọ́ wa sí àlàáfíà tí ń ṣe àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ̀ ní gbogbo tẹ́tẹ́ láǹfààní láti máa wò mí kedere. Orí ètò wa, ètò yín, ètò tá a fẹ́ràn jùlọ, tẹ́yìn náà fẹ́ràn jùlọ láti máa gbọ́, láti máa wò lójoojúmọ́, òun náà la balẹ̀ gùdẹ̀ sí báyìí o. Ètò yín náà ni ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àwọn àgbà ládùúrà báyìí wípé bá a ṣe bẹ̀rẹ̀ ètò tòní pẹ̀lú ayọ̀ tóun tàlàáfíà, bẹ́ẹ̀ látún máa bá yín ní ayọ̀ àti àlàáfíà o. À ń gbà ládùúrà wípé bẹ́ẹ̀ ṣe láǹfààní láti máa gbóhùn wa kétékétékétékété láàárọ̀ tòní, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ẹkún àti ìbànújẹ́ lẹ́yìn tó wà ní ọkàn yín pátápátá lẹ́dùnmarè máa bá wa yọ kúrò láì jẹ́ wípé ẹ tún gbòòrò rẹ̀ mọ́. Àmì àṣẹ lẹ́dùnmarè. Ó dáa, ẹ kú mọ̀ wípé abalabala òun náà kú lè tó wa o. Àmọ́ kí n tó tẹ̀wájú, èmi Sọ́ní Sodiq Abiodun, èmi náà lè ètò tàárọ̀ yìí o. Mo wá ń fi àsìkò yìí sọ fún yín wípé ẹ gbìyànjú láti lọ sórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yìí síbẹ̀, ẹ rí wípé ẹ subscribe síbẹ̀ bákan náà o. Lórí ti Facebook wa, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ o. Lórí ti Instagram wa, ẹ láǹfààní láti tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì túre, ẹ rí pé ẹ kọ nọ́mbà léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn sílẹ̀ láti pè wá fún ìpolówó ọjà. Ó dà, ẹjá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó léyìí tó wà nínú ìròyìn tàwọn afọyín láàárọ̀ tòní. Àwọn akẹ́kọ̀ọ́ mà ti pé àwọn ò mà tí ì bá ìjọba àpapọ̀ fà nǹkankan rárá àti rárá o. Àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti fọ̀rọ̀ síta báyìí níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mà ní, àwọn sì ń lọ sí ibi tí a mọ̀ sí pápá ọkọ̀ èyí tó wà ní orí omi lẹ́yìn tó ń bẹ ní Àpápá. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn ń bọ̀ láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé, àwọn tí ó jẹ́ agbẹjọ́rò fún Nnamdi Kanu mà ti figbe ta báyìí. Wọ́n pé ó mà ti rẹ bàbá, bẹ́ẹ̀ bàbá ń ṣòjòjò. Àjọ DSS wá kọ̀ láti fún bàbá lóògùn lẹ́yìn tí àwọn dókítà ní kó máa fún bàbá o. Ẹ wò ó, ìròyìn yẹn ń bọ̀ bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé, ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà má ti sọ̀rọ̀. Ó pé ẹ̀yin oníròyìn, kí wọ́n á mú wá ṣe fún yín? Irú ẹ̀ṣẹ̀ ọmọ wa ṣẹ̀yìn tán tó jẹ́ wípé ẹ wá ń lo agbára yín láti máa sọ ohun tí mi ò sọ àtohun tí mi ò wí lórí kíni gan. Ẹ ó mọ̀dí rẹ̀ láàárọ̀ tòní. Ẹ̀yin aṣá máa bá wa ká lọ. Bákan náà sì túre, ìròyìn míì tún wà lẹ́yìn tí ó ti fojú hàn báyìí wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí mà ti bínú tán báyìí ya wọ inú ìjọ kan. Wọ́n pé àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣàdédé ya wọ inú ìjọ Kérúbù tẹ̀lé Seraphim kan báyìí níbi tí wọ́n ti jí èèyàn tó tó bíi 60 níye gbé lọ. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn ẹ̀ ń bẹ lọ́wọ́ wa láàárọ̀ tòní. Bákan náà sì tún rèé, wọ́n pé níṣe ni àwọn Fúlàní darandaran kan mà ti ya wọ ìpínlẹ̀ Benue o, Níbi tí wọ́n ti pa èèyàn bíi mẹ́ta. Ìròyìn yẹn ń bẹ láàárọ̀ yìí. Bákan náà sì tún rèé, a tún gbọ́ nínú ìròyìn mi lè jẹ́ pé ẹ tún máa láǹfààní láti máa gbọ́ dáadáa fún tàárọ̀ tòní. Òun ló sọ wípé arákùnrin kan màrè lè tó jẹ́ òjòwú tó sì ń jà fóbìnrin o. Wọ́n pe arákùnrin ọ̀hún ló máa lọ fi àdá bẹ́ arákùnrin míì lọ́wọ́. Ẹ wò ó, ìròyìn yẹn ń bọ̀, ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ láàárọ̀ tòní. Ẹ̀yẹn ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, tá bá la sókè lọ́nà, tá bá padà dé, àwọn fún yín ní ìròyìn yẹn gangan lónìí sàn. Ó yá, ẹ jẹ́ á lọ.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ káàbọ̀ padà. Ṣe bẹ́ẹ̀ kúmọ̀ wípé Èdùmàrè báyìí ló kúkú di eré ẹwà fákùkọ o. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV nìkan ló ní ètò àrà lọ́wọ́ lè jẹ́ wípé ẹ láǹfààní láti máa gbádùn rẹ̀ lójoojúmọ́. Ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi Sọ́ní Sodiq Abiodun náà ni mò ń tukọ̀ ètò tòní fún tàárọ̀ yìí. Ó dá ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ léyìí tó wà lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Ṣìbẹ́kúmọ̀ wípé òkèlè àkọ́bù ìyẹn kì máa ń ráwọn ọbẹ̀ o. Wọ́n pe ṣẹ̀rí àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ti bínú tán báyìí níbi tó ti ń nàka sí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé ìjọba àpapọ̀ o, ètí yìí mélòó? Wọ́n sọ fún ìjọba àpapọ̀ wípé kó láti lẹ́wọ̀n lẹ̀ kó sì gbá wọn yékéyéké. Wọ́n sọ wípé àwọn ò tí ì ṣetán pẹ̀lú jíjáde ṣe ìfẹ̀hónúhàn o. Wọ́n pé àwọn ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Wọ́n pé bí àwọn ti ṣe jáde láti di ojú náà lẹ́yìn tó lọ sí pápákọ̀ òfurufú ti Murtala Muhammed ló jẹ́ ohun tó kéré jùlọ. Wọ́n pé àwọn ti ṣetán báyìí láti tún tẹ̀síwájú lọ sí ibìkan tí a mọ̀ sí Àpápá Port. Ha, wọ́n pé àwọn yóò lọ síbẹ̀ lónìí olónìí gangan mà ní. Wọ́n ní pé ṣẹ́rí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lẹ́yìn tó ń bẹ lábẹ́ àbúradà National Association of Nigerian Students ní àná gbọ́dọ̀ jẹ́ wípé wọ́n ṣàdédé lọ dí ojú náà lẹ́yìn tó lọ sí pápákọ̀ òfurufú ti Murtala Muhammed lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àgbọ́ nínú ìròyìn lẹ́yìn tẹ́gbọ́n jáde ní àná wípé ṣẹ́rí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún lọ sọ wípé látàrí bí àjọ ASUU ti sọ wípé àwọn yóò máa bẹ̀rẹ̀ sí ní ṣe ìṣẹ́ránṣẹ́ lóde àwọn lọ, bẹ́ẹ̀ àwọn ò ní jáwọ́ láti ọjọ́ 14 oṣù kejì ló jẹ́ wípé ó ti sú àwọn báyìí láti máa jókòó sílé o. Bẹ́ẹ̀ àwọn ṣetán báyìí láti wojú ìjọba lórí ọ̀rọ̀ náà o. Àgbọ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ló wá padà jáde ní àná tó sì bínú gbìnà yá níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé pátákó lọ́wọ́ tó sì ń pariwo kí ìjọba tètè dá àjọ ASUU lóhùn o. Àgbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NANS ọ̀hún, ìyẹn Adégbóyè Ọlátúnjí, fọ̀rọ̀ síta fún àwọn tó jẹ́ akọ̀ròyìn wípé àwọn ṣetán báyìí láti tún jáde lọ sí ibi tí a mọ̀ sí Àpápá Seaport láti tún di ojú náà níbẹ̀ o, kí ìjọba àpapọ̀ lè tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní àná ní dédé aago 8 àárọ̀ ló jẹ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ṣàdédé lọ dí ojú náà lẹ́yìn tó ń bẹ ní Murtala Muhammed, lẹ́yìn tó yẹ pé wọn ò fẹ́nikẹ́ni láǹfààní láti lọ àti láti bọ̀ o. Wọ́n pé bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ti ṣe wà ń bẹ̀ gan ni ò fún àwọn ọkọ̀ òfurufú láǹfààní láti fò sókè kó àwọn èèyàn lọ sí ibi Léyìí tí wọ́n bá nílò láti lọ o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wípé nígbà tó yá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè ti jẹ́ wípé wọ́n fẹ́ wọ ọkọ̀ náà nítorí pé wọ́n ní àwọn ní láti jókòó, bẹ́ẹ̀ sì rèé tó láǹfààní láti lọ mọ́ o. Wọ́n pé ọ̀kan lára wọn, òun náà ni ààrẹ fún àjọ Nigeria Bar Association, ìyẹn àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olúmídé Àpáta. Òun náà má padà sọ̀rọ̀ o. Wọ́n ní bí bàbá sọ wípé tó bá yẹ pé lóòótọ́ tẹ́ pé tẹ́lẹ̀ rí òun ni wàhálà yìí ṣẹlẹ̀ ní ìgbà tóun náà sì jẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó pé òun náà yóò gbé pátákó pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ táwọn yóò sì jọ máa pariwo "Solidarity forever". Mọ́kú bàbá òun náà sọ̀rọ̀ jáde wípé bí ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí ti ṣe ń lọ yìí ló jẹ́ ohun tó ń bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀. Ṣẹ̀wárí ní ìgbà tó tún yá, ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá náà tún wá sọ̀rọ̀, ìyẹn Káyọ̀dé Sunday, lẹ́yìn tó ń bẹ lójúkọ̀ òfurufú náà. Ó pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ti lo ju àkókò lẹ́yìn tí kí wọ́n lò lọ ní pápákọ̀ òfurufú náà o. Ó pé àwọn wá padà ń bẹ̀ wọ́n wípé ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú láti kó kámújára yín kúrò, torí pé ẹ ti dí ojú náà jù tí pé aago 2 ọ̀sán là fún yín dà o. Wọ́n pé ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún kúrò ọkọ̀ láti kúrò níbẹ̀ o. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n pé níṣe ni wọ́n tún rí àwọn ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà tí ó tó yẹ pé àwọn èèyàn náà tún gbé ìbọn dání, tó ń sọ fún àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún wípé kọ́ lè ṣe pápápá kọ́ kúrò lójú náà o. Àmọ́ níṣe ni àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún sọ pé láyé ń bí kò jọ́, àwọn ò ní kúrò níbí, torí pé ẹ̀tọ́ àwọn gan làwọn ń béèrè fún. Wọn ní pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni pápákọ̀ òfurufú léè tó ń bẹ ní Murtala Muhammed ọ̀hún bẹ̀rẹ̀ sí ní máa bẹ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ gbé ọkọ̀ òfurufú léè tó wà níbẹ̀ lọ sókè òkun o. Wọ́n pé wọ́n ń bẹ̀ wọ́n púpọ̀ púpọ̀. Bí àpẹẹrẹ, wọ́n mẹ́nuba Arik Air léè tó jẹ́ wípé ó padà sọ fáwọn oníbàárà rẹ̀ wípé ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ foríjì wá látàrí bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí ti ṣe jáde ṣe ìfẹ̀hónú hàn. Òun gan ló fà á tá a fi ní láǹfààní láti gbé yín ní àkókò léè tó ti pa fẹ́ gbé yín, ṣùgbọ́n ní ìgbà tó bá yá, a máa sọ àkókò tá a máa gbé yín fún yín. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀. Ẹ wò ó, kódà nínú ìròyìn yẹn gan la tún gbọ́ wípé ṣẹ̀rí ilé ẹjọ́ lẹ́yìn tó jẹ́ wípé ó ń sọ̀rọ̀ lórí ẹjọ́ lẹ́yìn tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tóun ti àjọ ASUU, ló jẹ́ wípé wọ́n sọ wípé tó bá di ní ọ̀la, àwọn yóò tún jókòó gbọ́ ẹjọ́ náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà, òun gan ló jẹ́ agbẹjọ́rò fún àjọ ASUU, tó sì ti ń bẹ ìjọba àpapọ̀ tóun ti ilé ẹjọ́ ọ̀hún wípé ṣẹ́rí ẹjọ́ yìí ló jẹ́ wípé wọ́n ní láti wò ó dáadáa, tó yẹ pé àwọn nǹkan wà tẹ́ pé kò tí ì sí lọ́wọ́ òun o, àti wípé àwọn sì fẹ́ jókòó pọ̀ pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ṣùgbọ́n wọ́n pé ẹni tí ń ṣe agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ nílẹ̀ yẹn, James Igwe, ó sọ pé láyé kò jọ́ wípé Fẹ́mi Fálànà òun gan ló kọ̀ láti ṣe ohun tó yẹ kó ṣe. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n pé ẹni tí ń ṣe adájọ́ náà, ìyẹn Justice Haman, ló sọ wípé tó máa fi di ní ọ̀la o, ha, àwọn yóò gbọ́ ẹjọ́ náà o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fáfitì míì lọ́wọ́ pé àwọn fẹ́ yọwọ́ kílàńkó tàwọn kúrò nínú wípé àyànṣẹ́lódì àbá àyànṣẹ́lódì o. Wọ́n ní àpẹẹrẹ wọn náà ní University of Imo University lè tó ń bẹ ní Òwèrì o, tó ń sọ wípé tó bá ti di ní èní eléni gangan, dandan ni gbọ̀n ní kí àwọn akẹ́kọ̀ọ́ kọ́ padà sí ilé ẹ̀kọ́, látàrí pé kíni, àwọn ò fẹ́ kí wàhálà tó ń tún lọ́gbọ́lọ́gbọ́ ọ̀hún máa ṣe wàhálà kó sì máa fa ìdààmú fún àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn yẹn ń bẹ láàárọ̀ tòní nínú ìwé ìròyìn The Punch, lẹ́yìn tó punch ẹ̀ púpọ̀ púpọ̀ síta. Ṣe mọ̀ wípé mi ò fẹ́ràn láti máa rọjò ẹ̀ lẹ́jọ́ tó pé kí ni, ó ṣàárọ̀ kùtùkùtù. Ó dáa, ní pápápá kọ́mọ́kọ́mọ́, ẹ̀já tún bọ́ sí ìròyìn míì lẹ́yìn tó jẹ́ wípé ó fẹ́ẹ́ lè máa mú ẹkún jáde o. Ha, wọ́n pé Nnamdi Kanu máa ń ṣòjòjò. Ha, Nnamdi Kanu lè tó jẹ́ wípé ó jẹ́ ajá fún àwọn òmìnira tí orílẹ̀-èdè Biafra, ló jẹ́ wípé ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀, ìyẹn Ifeanyi Ejiofor, ló ti fọ̀ síta, pariwo síta báyìí pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ìbò létí yín wà bẹ́ẹ̀, ìbò lójú àánú yín mà wà o. Ṣe rí ẹni tí ń ṣe ajàfúnlẹ̀ òmìnira tí a mọ̀ sí Indigenous People of Biafra, ìyẹn Nnamdi Kanu, tó jẹ́ olórí wọn pátápátá, ló mà jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó mà ti ń ṣòjòjò, tó sọ wípé ó ti ní wàhálà pẹ̀lú ìfun rẹ̀ Àti àwọn nǹkan lè tó jẹ́ pé ó ń fún láǹfààní láti máa jẹun dáadáa. Wọ́n pé lẹ́yìn ìgbà tí ilé ìwòsàn tí wọ́n sọ wípé ṣẹ́rí ẹni tí a mọ̀ sí Nnamdi Kanu yìí, òun gan ló ní àìsàn kan tí a mọ̀ sí gastrointestinal disorder, tó jẹ́ wípé ó ń ṣe àkóbá púpọ̀ púpọ̀ fún láti lè máa jẹun àti láti máa ṣe àwọn nǹkan míì, tó sì jẹ́ wípé kinní yìí ló ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún gbogbo ara rẹ̀. Lọ́wọ́ ń sọ báyìí nínú ìwé kan lẹ́yìn tí wọ́n fi léde ní àná wípé látàrí bí ẹni tí ń ṣe Nnamdi Kanu ọ̀hún ti kọ́kọ́ kojú ìṣòro rí lórí wípé kí ni ó ní ohun tó ń pè ní heartburn, ló jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí wàhálà ọ̀hún ti wá pọ̀ púpọ̀ púpọ̀, tó ti wá di ohun tó ń pè ní gastrointestinal disorder. Ìròyìn wá ṣàlàyé síwájú sí wípé tí ẹ bá gbàgbé, ẹni tí ń ṣe adájọ́ fún ilé ẹjọ́ lè ti jẹ́ òun ilé ẹjọ́ tó ga jùlọ fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Justice Binta Nyako, lè tó ń bẹ̀ nílùú Àbújá, ló máa ti gbé ìgbẹ́jọ́ kan kalẹ̀ wípé ṣẹ̀rí àjọ DSS, ẹ lọ rí pé ẹ ṣe ìtọ́jú Kánú dáadáa o, kẹsì fún ní àwọn oògùn léè tí dókítà bá ní kẹ́ fún. Àmọ́ ẹni tí ṣe agbẹjọ́rò ọ̀hún padà sọ̀rọ̀, ó ní pé ṣẹ̀rí àjọ DSS ni wọ́n kọ tí ikún sí ìgbẹ́jọ́ lè fi jẹ́ pé Justice Binta Nyako ń gbé kalẹ̀ o. Kódà wọn ò tiẹ̀ wo ìlera bàbá ọ̀hún. Ó ní pé ohun tó wá dóhun jù púpọ̀ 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 nínú ọ̀rọ̀ náà ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí ara bàbá tí wọ́n á ṣòjòjò púpọ̀ púpọ̀ o. Ó ní pé ní àkókò tí òun lọ sí iléeṣẹ́ DSS léè tó ń bẹ lólùlùwà Àbújá ní àná, ló jẹ́ wípé òun rí bàbá òun tó jẹ́ wípé ó ń gbọ̀ lọ́wọ́ gbọ̀ lẹ́sẹ̀, bẹ́ẹ̀ tára rẹ̀ ń ṣòjòjò, tóun sì ń bomijé lójú pé ẹ ṣèyí tán àjọ DSS. Òun náà wá tẹ̀wájú, ó ní pé ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo oògùn tó yẹ kí bàbá yìí lò lọ́mà kọ̀ láti fún un, àwọn oògùn tó jẹ́ wípé kò ní jẹ́ kó máa mọ̀ nira, bẹ́ẹ̀ sì rèé kò ní jẹ́ kí nǹkan kan máa ṣe é, tó jẹ́ wípé àjọ DSS ọ̀hún kọ̀ láti kó fún bàbá yìí láti fún láǹfààní láti lò. Ó wá ṣe wípé ṣé ẹ fẹ́ pa bàbá yìí fún àwọn òbí rẹ̀ ni? Ẹ fẹ́ lọ sọ́run àrèmábọ̀. Wọ́n wá pé lọ́wọ́lọ́wọ́ báyìí ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta darí ikọ̀ àwọn tó jẹ́ agbẹjọ́rò fún ẹgbẹ́ IPOB ọ̀hún, ìyẹn olóyè Mike Ozekhome SAN, òun ló jẹ́ wípé ó ti tètè wá ń gbé ìgbésẹ̀ báyìí láti rí wípé ìjọba àpapọ̀ tó ń tí àjọ DSS gbé ìgbésẹ̀ lóye tó yẹ kó gbé, kó sì wípé Nnamdi Kanu ọ̀hún tètè bẹ̀rẹ̀ sí ní gba ohun tó ní ṣe pẹ̀lú oògùn àti ìwòsàn léyìí tó péye. Kódà ẹjẹ́ àtẹ̀wájú mú ìròyìn míì pàápàá léyìí tó ń bẹ láàárọ̀ tòní. Òun ló ń sọ wípé ẹ̀yin akọ̀ròyìn nílẹ̀ wa Nàìjíríà, èé ṣe kílẹ̀ ṣẹ́ mi? Tí n bá ṣẹ̀yìn ẹ ti ẹ̀ foríjì mi. Ṣùgbọ́n ni pé bàbá jẹ ẹ̀kọ́ tán, à ń dáríjẹ wé ni. Ẹ ṣe kí ni mo ṣe fún yín báyìí? Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá òun ló máa ń sọ̀rọ̀ báyìí, tó ń sọ wípé ṣẹ́rí ẹ̀yin akọ̀ròyìn nílẹ̀ wa Nàìjíríà, ló jẹ́ wípé ọ̀rọ̀ tí òun sọ ní ìjẹta àbí àná kan ni, ló jẹ́ pé ìgbà tí ẹ máa wá túfọ̀ rẹ̀ fún àwọn tó jẹ́ olùgbọ́ nílé, nǹkan míì lẹ sọ pátápátá o. Ohun tó òun ò rí òun lẹ máa ń sọ. Tí ẹ bá gbàgbé, ìròyìn kan ló jáde ní àná níbi tó jẹ́ wípé ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn ọ̀gá àgbà Múyìwá Àdéjọbí, ti kọ́kọ́ sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé wọn ò ní àǹfààní rárá àti rárá láti rí wípé bí ọlọ́pàá bá gbá wọn lójú, kí àwọn náà gbá tiwọn padà. Ó pé bó bá gbá yín lójú ọ̀tún, ẹ̀yin náà ṣe kí ni, ẹ kọ́ tòsí sí, látàrí pé kí ni, látàrí kí àlàáfíà lè jọba àti látàrí pé kí ni, kí wàhálà àti ìdààmú kó má bàa ṣẹlẹ̀ náà ni. Wọ́n ṣàlàyé wípé tẹ́ ẹ̀ bá gbàgbọ́ báwọn sọ̀rọ̀ wípé bí ẹnikẹ́ni bá lọ ṣe ìkọlù sí ọlọ́pàá lẹ́yìn tí ó wọṣọ ọlọ́pàá sára, ó fi hàn wípé òǹtọ̀hún kò bọ̀wọ̀ fún òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, òǹtọ̀hún ti yẹpẹrẹ aṣọ ọlọ́pàá ọ̀hún pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ni o, tí pé irú nǹkan báyìí ló lòdì sí òfin pátápátá lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó wá tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tó sọ ní àná wípé bí èèyàn méjì bá ń jà, béèyàn kan bá hùwà bíi màálù, ó yẹ kẹ́nìkejì hùwà bíi nǹkan míì ni o. Tó wá ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, ní ìgbà tó wọ́n ń sọ̀rọ̀, ó ní pé níṣẹ́ ọ̀dà àwọn oníròyìn sọ wípé òun wà lẹ́yìn àwọn ọlọ́pàá lórí pé wọ́n hùwà ìbàjẹ́ o. Ó Wá sọ̀rọ̀ síta wípé báwọn lòun ṣe máa ṣe pé káwọn ọlọ́pàá máa wà ìbàjẹ́, àbí báwọn lòun ṣe máa fọwọ́ sí pé káwọn ọlọ́pàá kó túbọ̀ máa wà ìbàjẹ́ sí lójoojúmọ́. Ó pé tóun ṣe wà yìí, òun fẹ́ràn ohun tó ní ṣe pẹ̀lú ìwà ilé ìjẹ́ pé ìwọ ọmọlúwàbí nílẹ̀ yìí o, òun sì mọ ẹ̀tọ́ lẹ́yìn jẹ́ ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn tí òun ò sì fẹ́ kí àwọn ọlọ́pàá gbọgbọ fúnra wọn máa tẹ̀ lójúmọ́lẹ̀ o. Ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ wípé wọ́n fẹ́ràn ìjọba àwa ara wa nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì rèé, ìwà lẹ́yìn tó jẹ́ ìwọ ọmọlúwàbí ó pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú gbígbé àgbéṣe àgbélárugẹ fún ìṣèjọba àwa ara wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé báwo lòun tó ń wájà alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ṣe máa wà lẹ́yìn ọlọ́pàá kọ́lọ́pàá lẹ́yìn tó ń hùwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní pé ṣe ẹ láǹfààní láti forúkọ ọlọ́pàá kọ́lọ́pàá lẹ́yìn tó bá hùwà burúkú sí yín, kẹfì ránṣẹ́ sí àwọn, káwọn sì gbé ìgbésẹ̀ léè tó tọ́ àti èyí tó yẹ. Ó ní pé ṣùgbọ́n wípé bí ọlọ́pàá kan wá ń hùwà léyìí tí ò dá sí yín, ẹ wá ń gbìyànjú láti gba ìbọn lọ́wọ́ rẹ̀ kẹ́sì bàjá. Ó pé ha, èyí léwu púpọ̀ púpọ̀ tó sì lè fa lọ́gbọ̀lọ́gbọ̀ púpọ̀ púpọ̀ fún yín. Ẹ wò ó, ó ní pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ má ṣì mí gbọ́, mi ò ní kí àwọn ọlọ́pàá máa gbá yín lójú, kó máa gbá yín nímú. Bẹ́ẹ̀ mi ò ní wípé kí àwọn ọlọ́pàá máa hùwà ìbàjẹ́. Ohun tí mo sọ gan ni wípé ẹ̀yin ṣáà máa kó sùúrù, kẹ́ gbìyànjú láti forúkọ ọlọ́pàá lẹ́yìn tó bá ṣẹ̀yìn ránṣẹ́, kí a lè fi ìyà tó ń ti pàṣán tó tọ́ ká fi jẹ wọ́n níyà o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ lẹ́yìn tó wà nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ tòní. Ó dáa, ẹja pẹ́kẹ́sẹ́ báyìí kí a mú ìmíì lẹ́yìn tó ń bẹ láàárọ̀ tòní. Wọ́n pé ṣẹ́rí ní ìpínlẹ̀ kan lẹ́yìn tó jẹ́ ìpínlẹ̀ Kaduna, ìgbésùmọ̀mí fẹ́ ń pọ̀ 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 jù síbẹ̀síbẹ̀ náà ni. Wọ́n pé àwọn èèyàn tó tó bíi 60 níye làwọn agbésùmọ̀mí lọ kó báyìí o nílé ìjọsìn, tó sì ń béèrè fún 200 mílíọ̀nù náírà o. Kí la máa ti ṣèyí sí báyìí? Ayé tó tó ayé àkàmàrà, níbo ni kí wọ́n ti rí owó? 200 mílíọ̀nù náírà, gbèsè màrè. Ẹgbẹ́ kan tí a mọ̀ sí SOKAPU ló máa sọ̀rọ̀ léde, ló fọ̀ síta lánàá tó ti ń pariwo pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, etí yín mélòó? Ẹ máa gbọ́ ohun tí ìjọba tó jẹ́ ti ìpínlẹ̀ tó mú ti ìjọba àpapọ̀ máa ń sọ wípé àwọn ti gbógun tí ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí pátápátá ní ìpínlẹ̀ Kaduna. Ó ní irọ́ pátápátá gbùmà ní. Wọ́n pe ṣẹ́rí lẹ́nu jọ́ mẹ́ta yìí ní àwọn kan máa ṣàdédé ya wọ ìlú ọ̀hún, tó sì bẹ̀rẹ̀ sí ní máa jí àwọn èèyàn gbé ní ọlọ́sẹ̀ òkọ̀sẹ̀ o. Wọ́n pe ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ SOKAPU ọ̀hún ló fa etí báyìí, tó sì sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé etí yín mélòó, ẹ̀yà ọmọ bẹ́ẹ̀ ṣe máa máa rìn, wípé ṣẹ́rí agbègbè tí a wà yìí ló ń jẹ́ ìlú àwọn ajínigbé gangan. Wọ́n ní pé ààrẹ fún ẹgbẹ́ SOKAPU náà, ìyẹn Àwẹ̀mí Dio Maisamari, ló fọ̀rọ̀ náà léde wípé ṣẹ́rí àwọn agbébọn yìí ni wọ́n ń jí àwọn èèyàn gbé. Kódà wọ́n ti pe àwọn lórí aago wípé àwọn ní àwọn èèyàn tó jẹ́ ará ìlú àwọn tó jẹ́ bíi 40 níye, tí ẹ pé wọ́n sì ń béèrè fún 200 mílíọ̀nù náírà o. Tí a bá gbàgbé, ẹni tí ń ṣe kọmíṣánná fọ́ọ̀tún tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà, ìyẹn Samuel Aruwan, ló fọwọ́ léde tẹ́lẹ̀ wípé ṣe rí iléeṣẹ́ ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti kojú àwọn agbésùmọ̀mí tí wọ́n sì ti lù wọ́n pátápátá pátápátá ní ìpínlẹ̀ náà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́, SOKAPU sọ wípé ẹ má má dá wọn lóhùn o, ṣẹ́gi lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn agbésùmọ̀mí ò jẹ́ káwọn rí mú mi o. Wọ́n pé ṣẹ́gi agbésùmọ̀mí, àwọn tó jẹ́ pé Fúlàní darandaran, àwọn agbébọn àti àwọn míì tó pọ̀ púpọ̀ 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 ló jẹ́ wípé wọ́n ya wọ agbègbè àwọn ní ọjọ́ 12 oṣù yìí àti ọjọ́ 13 oṣù yìí. Wọ́n ní wọ́n ya wọ agbègbè kan tí a mọ̀ sí Kasuwan ní Magani ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Southern Kaduna náà o. Wọ́n pe sẹ́rí agbègbè Kasuwan Magani ọ̀hún ló jẹ́ pé ó súnmọ́ ibi tí a mọ̀ sí Kaduna Metropolis. A gbọ́ wípé ibẹ̀ gan tún súnmọ́ ibi tí a mọ̀ sí Kafanchan. Wọ́n pe lọ́wọ́ kan náà ní ọjọ́ 12 oṣù tí a wà yìí ni wọ́n kọ́ wá kó yọ̀ bíi mẹ́fà náà o. Wọ́n pa àwọn mẹ́fà tó kó lọ yìí, àwọn ò tiẹ̀ rí wọn mọ́ ní agbègbè tí wọ́n ti kó wọn náà ní a mọ̀ sí Ògbọ́n Fàdá. Wọ́n pe lẹ́yìn rẹ̀yìn ní ìgbà tó di ọjọ́ 13 oṣù tí a wà síbẹ̀síbẹ̀ yìí. Wọ́n pé níṣe ni àjọ ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá kọ̀ láti rí wípé wọ́n gbé ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ jí àwọn èèyàn gbé ní ọjọ́ 12 o. Wọ́n pé bó ti jẹ́ pé àwọn pariwo tó pariwo pariwo, síbẹ̀síbẹ̀ ìjọba kọ̀ láti gbé ìgbésẹ̀ o. Wọ́n ní bàbá ọjọ́ 13 yẹn gangan ni àwọn agbésùmọ̀mí tún ya wá wá ha, wọ́n yín wọ́n pọ̀ púpọ̀ púpọ̀, wọ́n sì lọ ya wọ ilé ìjọsìn kan tí a mọ̀ sí Cherubim and Seraphim, níbi tí wọ́n ti jí àwọn èèyàn léè tó yẹ pé ó pọ̀ púpọ̀ púpọ̀ níye. Wọ́n pé àwọn tí wọ́n wà tó wà nínú ilé ìjọ náà ló jẹ́ wípé wọ́n lọ ṣe ìṣòro kan ní agbègbè tí a mọ̀ sí Bayan Kasuwa, ní ibi tí a mọ̀ sí Kasuwa ọ̀hún. Wọ́n pé wọ́n kó èèyàn bí tó tó bí 60 níye, wọ́n sì kó wọn lọ. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, níṣe ni àwọn agbésùnmọ̀mí náà ti padà pé àwọn pé àwọn ní ètò tó bí 40 lọ́wọ́, tó jẹ́ wípé kó sì máa mú 200 mílíọ̀nù náírà láti wá gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ àwọn. Ẹ wo kúlẹ̀ kúlẹ̀ ìròyìn ń bẹ nínú ìwé ìròyìn The Sun fún tàárọ̀ tòní. Ó dáa, ó yá, ẹja tẹ̀wájú nínú ìròyìn míì lè tó ń bẹ lọ́wọ́ mi láàárọ̀ tòní. Òun ló sọ wípé ṣe rí àwọn tó jẹ́ Fúlàní darandaran mà ti pa èèyàn mẹ́ta báyìí ní ìpínlẹ̀ Benue o. Ha, wọ́n pé ṣe rí ibi tó jẹ́ wípé ibẹ̀ gan ni ilé gómìnà ti ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, ló jẹ́ wípé àwọn agbésùmọ̀mí Fúlàní darandaran ṣàdédé yáwọ́ ibẹ̀, nítorí pé wọ́n lọ síbẹ̀ ní ọjọ́ Sunday o, tí wọ́n sì pa èèyàn mẹ́ta ní agbègbè kan tí a mọ̀ sí Ngbam ní ìjọba ìbílẹ̀ Guma, débi jẹ́ pé ó tún jẹ́ ilé tóun ti ìlú léè tí Samuel Ortom tó jẹ́ gómìnà ibẹ̀ ti ṣẹ̀ wá o. Wọ́n pé ní ọ̀sẹ̀ tó kọjá ló jẹ́ pé wọ́n sì pa èèyàn tó tó bíi 13 níye ní àwọn agbègbè tí a mọ̀ sí Nse, Lùgbéra, Umela, Yobo àti Ukolo ní ìjọba ìbílẹ̀ Guma ẹ̀kan náà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó wà lóde gangan ni wípé ní ọjọ́ Sunday ní dédé aago 4 ní àwọn agbésùnmọ̀mí Fúlàní dáadáa kan ṣàdédé ya wọ ibì kan tí a mọ̀ sí Ǹgbé ní Ìyíìfù níbi ìjọba ìbílẹ̀ Guma o, tí wọ́n sì wá gbé ìbọn níbi tí wọ́n ti pa èèyàn mẹ́ta dondo ní ibẹ̀ o ní dédé aago 4 ní ọjọ́ Sunday náà. Wọ́n pé ní ìgbà tí wọ́n bá ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ta agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà sọ̀rọ̀, ìyẹn Catherine Anene, òun náà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni àwọn agbésùnmọ̀mí Fúlàní darandaran ọ̀hún ṣe ìkọlù síbẹ̀ níbi tí ẹ̀mí èèyàn mẹ́ta ti ṣòfò dànù. Ó dá ẹjẹ́ àtẹ̀wájú báyìí ló ní kẹsẹkẹsẹ kí a mú òyìn míì léyìí tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Ha, àṣé òjò wọ́n máa pani dànùdànù. Wọ́n pe arákùnrin kan màrè tó fẹ́ gbìyànjú láti jà fún ẹni tó jẹ́ àfẹ́sọ́nà rẹ̀ o. Wọ́n pe arákùnrin ọ̀hún ní ojú ọmọ ọdún 21 lọ, ìyẹn Usman Danladi, lọ́wọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí. Wọ́n pe ọwọ́ ọlọ́pàá ti iléeṣẹ́ Nasarawa State Police Division ló máa fọwọ́ ti tẹ arákùnrin ọ̀hún lẹ́yìn ìgbà tí ó mú àdá kan léè tó ń yọná yìnrìnyìnrìn láti lọ gé ọwọ́ arákùnrin kan tí a mọ̀ sí Jibrin Abdullahi ní èyí tó ń gbé agbègbè kan tí a mọ̀ sí Auta Balefi ní ìjọba ìbílẹ̀ Karu ní ìpínlẹ̀ Nasarawa o. A gbọ́ wípé ọwọ́ ọlọ́pàá ti padà tẹ arákùnrin ọ̀hún léyìí tẹ́ pé ẹni tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn Rahman Nasir, fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn méjèèjì, ìyẹn ẹni tí a mọ̀ sí Usman Danladi àti Jibrin Abdullahi, ni wọ́n ṣàdédé yọ̀ wọ̀ yájà láàrin ara wọn, léyìí tó yẹ pé ó wá padà fa wàhálà tó ń ti lọ́gbọ́lọ́gbọ́ láàrin àwọn méjèèjì, tó fà tó yẹ pé ẹni tí a mọ̀ sí Usman Danladi ọ̀hún fi padà mú àdá fi gé ẹnì kejì lọ́wọ́ o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí wípé arákùnrin ọ̀hún náà padà fọwọ́ ọlọ́pàá mú, tí àwọn yẹ pé àwọn sì bẹ̀rẹ̀ sí ní máa fi ọwọ́ agbára béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, tó sì ń jẹ́wọ́ fún àwọn. Wọ́n pé ó padà sọ̀rọ̀ wípé lẹ́yìn ìgbà tó jẹ́ wípé arákùnrin tí a mọ̀ sí Jubril ọ̀hún ó na ẹni tó jẹ́ àfẹ́sọ́nà òun nǹkan ló jẹ́ kí inú bí òun tí òun jẹ́ Usman Danladi, tóun fi bínú pátápátá láti ṣe kíni, láti lọ bá àǹtí àmọ̀ sí Jibrin Abdullahi náà jà. Ó ní pé ṣùgbọ́n ní àkókò tí àwọn ń jà náà ni òun wá rí wípé òun rí pé náà arákùnrin òun fẹ́ lágbára díẹ̀ jù òun lọ, kó rí pé òun wá yọ àdá láti bẹ́ ọwọ́ rẹ̀. Arákùnrin tí a mọ̀ sí Usman Danladi yìí lè tó ṣe ọṣẹ́ burúkú yìí nígbà àwọn èèyàn mọ̀ sí apààyàn ní ìlú náà o. Wọ́n pé kódà ọmọ ìpínlẹ̀ Kaduna ni, ṣùgbọ́n tó ń gbé àgbè tí a mọ̀ sí Nasarawa. Kódà wọ́n ní Jibrin náà, ọmọ ìpínlẹ̀ Kaduna lòun náà, tó sì jẹ́ ọmọ ọdún 25 o. Wọ́n pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, wọ́n ti gé ọwọ́ rẹ̀.
Kúrò lápá rẹ̀ o, látàrí pé àwọn méjèèjì ń jà sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú obìnrin o. Wọ́n ní wàhálà náà ló ṣẹ̀ ní ọjọ́ 17 oṣù tí a wà yìí o. Wọ́n ní pé lọ́wọ́ kan náà báyìí, ọwọ́ tí wọ́n àtàrákùnrin náà tó sì ti ń jẹ́wọ́ bẹ́ẹ̀ tí ìyà ti ń jẹ dáadáa nílé iṣẹ́ ọlọ́pàá. Ẹ wò ó, a ò ní dùgbà òdi wàhálà, bẹ́ẹ̀ a ò ní jẹmọ fún àwọn agbésùnmọ̀mí. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tó bá padà dé, ẹ jẹ́ á yànnàná àwọn ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀ rí.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tí a ti mú ìròyìn nàná fún yín òun náà la wà yìí. Wọ́n ní pé ká múra gbá, ká fi tàrá gbá. Ẹ jẹ́ á jókòó báyìí, ká wá bẹ̀rẹ̀ sí ní máa bomi ọgbọ́n mu, ká ronú, ká fọgbọ́n àgbà gbé àwọn ọ̀rọ̀, àwọn ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀ rí. Ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú láti lọ sórí àwọn òpó wa gbogbo látòrí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé, Instagram gbàgede ìmọ̀_22. Àǹfààní wà fún láti gbé ìpolówó ọjà yín wá nípa pípe nọ́mbà léyìí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yẹn. Èmi Sunny Sodiq Abẹ́nú náà ṣe lóòtú ètò yín fún tàárọ̀ tòní. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mú wa fún ló ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ yìí. Ẹ ń pé kò sígbà kan tá a kì í ka ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ fún yín, ká lè mọ ohun tó ní ṣe pẹ̀lú bí ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, bí a ó ń forí sàn gírí ni, bí a ó ń forí sánlẹ̀ ni, àbọ̀ ń forí sàn òfurufú, kẹ́ lè mọ ipò tó wà láfi mú wá fún lójoojúmọ́. Kò fẹ́ lè sí iléeṣẹ́ ìròyìn kan tí ò kí ń mú ìròyìn àwọn akẹ́kọ̀ọ́ wá fún yín, torí ẹ̀ ó pẹ̀lú nǹkan táwọn pé ojoojúmọ́ dandan gbọ̀n ni fún wa láti máa jẹ́ kí ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí lórí àwọn akẹ́kọ̀ọ́ wa. Ohun tó ṣẹlẹ̀ tó ya lẹ́nu gbà òun ni wípé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ilẹ̀ tí wọ́n bí gbogbo wa sí, kò ń ṣe wípé owó yìí ni ò sí. Ó kàn mú àwọn nǹkan kó máa kúrò, kó máa fi ṣe nǹkan tó wù wọ́n, kó wá jẹ́ kí ètò ẹ̀kọ́ kó máa rì, kó máa rì, kó máa rì díẹ̀ díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lọ sọ wípé téèyàn bá lówó lọ́wọ́ láyé yìí, téèyàn fẹ́ kàwé dáadáa, kó lọ sókè òkun ni. Wọ́n ti gbàgbé pé tẹ́lẹ̀ nígbà kan, àwọn tó wà lókè òkun gan sọ pé téèyàn bá lówó lọ́wọ́, téèyàn bá fẹ́ kàwé, kó máa bọ̀ Nàìjíríà ni. Kò kí ń ṣe ẹjọ́ àwọn ọmọ tó ń sọ bẹ́ẹ̀. Ta ni kí a di ẹ̀bi rù? Ṣe bí àwọn tó ń ṣe ètò ẹ̀kọ́ ìbò ṣe wù wọ́n yìí, àwọn ń gbádùn ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ nígbà tí wọ́n ní. Ní báyìí, ètò ẹ̀kọ́ ti wá di owó tẹ́pẹ̀lú mìíràn láti dúró ọdún 10 sílé ńgbà mí kó tó lọ sílé ìwé. Ẹlòmíì ti parí ètò ẹ̀kọ́, ti parí ẹ̀kọ́ báyìí, ó ti ń ta pátá, ti ń ta búrà káàkiri àdúgbò ìgbà tí ò ṣiṣẹ́. Ẹlòmíì ó wù ú láti kàwé yẹn láti fi ṣe iṣẹ́, àmọ́ lẹ́yìn ìgbà tí ó kàwé tán, ó rí pé nǹkan tóun lọ kàwé fún òun ò lè ṣe, látàrí bí wọn kò ti ṣe kọ́ wọn láwọn tó yẹ kó kọ́ wọn nílé ìwé, látàrí bí ìjọba àpapọ̀ ti ṣe kọ̀ láti fi àwọn irinṣẹ́ lè jẹ́ kó fi síbẹ̀ fún wọn. Ẹ ṣe àkọ́gbọ́n tí gómìnà kan sọ̀rọ̀, ṣé òun ò mọ̀ wípé ìjọba àpapọ̀ lógun lẹ́ẹ̀kọ́ di ẹ̀bi ọ̀rọ̀ náà lé lórí ni? Látàrí bí àwọn gan ti ṣe kọ̀ láti rí pé wọ́n pèsè àwọn tó yẹ kó pèsè sí ọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí. Àbí ṣé àwọn akẹ́kọ̀ọ́ fún ọlọ́mọ ara níṣẹ́ sílé ìwé tí wọ́n ní kó sanwó iléèwé tiwọn?
Kó sì tẹ̀síwájú. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ wọ́n jáde ní àná, wọ́n dí ojú náà lẹ́yìn tó lọ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed. Bẹ́ẹ̀ tún rèé, wọ́n náà máa tún tẹ̀síwájú lónìí, àwọn ò ní sinmi, àwọn máa tún lọ dójú náà ilé tó lọ sí Àpápá Seaport. Bẹ́ẹ̀ táwọn bá ń ṣe bẹ́ẹ̀, bí ìjọba máa gbé ìgbésẹ̀, àmọ́ ìjọba àpapọ̀ náà ń kojú ìjà kan ASUU. Àwọn akẹ́kọ̀ọ́ ń bá ìjọba àpapọ̀ jà, ìjọba àpapọ̀ ń bá àjọ ASUU jà wípé ẹ̀yin kọ́, dandan ni fún láti padà sílé ìwé, ẹ láti padà dandan ni. Ohun kan tó dá ẹ̀mí lójú tí mo mọ̀ dáadáa òun ni pé èèyàn kì í fi tipátipá mú ẹṣin pé kó mu omi o tó bá dúró tọ̀ tí òun ló gbọ́ ló nìkùn, ó yó kò yó, ọ̀dọ̀ ẹ̀ ló wà, òun gangan ló mọ̀. Ohun tó dá ẹ̀mí lójú tí mo mọ̀ dáadáa òun ni pé bọ́ bá tiẹ̀ wá fi tipátipá ní ká àjọ ASUU padà sílé ìwé, abẹ́ ti gbàgbé wípé àwọn kan tí a mọ̀ sí NASU tó padà sílé ìwé tó ń sọ wípé báyìí báyìí àwọn ò tí gbowó oṣù, àwọn padà sílé ìwé tó wọn ò fún àwọn lówó oṣù. Ẹ wá ní kí àjọ ASUU náà wá padà. Ṣé àjọ ASUU ò ti kẹ́kọ̀ọ́ lára ti àjọ NASU náà? Àbí wọ́n ní pé ohun tí ìwọ máa dà lágbàlagbà kékeré báyìí lè rántí máa ṣe kíni lè rántí máa fi wá ẹ̀ hàn. Ohun tí ìjọba àpapọ̀ máa ṣe fún àjọ ASUU ló ti ń fi hàn báyìí, tí pé tó bá wọlé tó ṣe kó máa sanwó fún àwọn náà látàrí bí wọ́n ṣe kọ̀ láti sanwó fún àjọ NASU. Tó yẹ máa sọ wípé kéèyàn máa fi ọwọ́ ẹwọ́ báyìí ká lè máa fi ẹnu ṣọ̀kan, òun ló dáa jù nílẹ̀ yìí. Àmọ́ àìfọwọ́ṣọ̀kan fohùn ṣọ̀kan òun ló ṣe àkóbá fún ẹgbẹ́ kejì. Àjọ NASU wa ń pariwo sìn kọ́ gba àwọn. Wọ́n ti gbàgbọ́ wípé bí àwọn olùkọ́ ò bá sí ní yàrá ìkàwé, kí ni iṣẹ́ tí àjọ ASUU wa ń ṣe nígbà náà? Tí pé bí akẹ́kọ̀ọ́ bá wà nílé ìwé tí ò sí olùkọ́ ńbẹ̀, kò nítumọ̀. Àwọn méje ló ṣe pàtàkì jù nílé ìwé. Ohun tí àjọ NASU mọ̀ nìyẹn. Ní báyìí, àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ sọ pé àwọn tó máa lọ di ojú náà míì ní òní. Múnú mi dùn wípé bá ṣe gbà wọ́n nímọ̀ràn pé kó fi ọgbọ́n ṣe, òun ni wọ́n ṣe bẹ́ẹ̀. Múnú mi dùn wípé wọ́n bá àwọn ọlọ́pàá, wọ́n bá wọn ṣọ̀rẹ́, wọ́n bá àwọn ológun, wọ́n bá wọn ṣọ̀rẹ́. Wàhálà ò sí, ìjà ò sì sí. Bẹ́ẹ̀ irú ẹ̀ là ń gbà ládùúgbò pé kí wàhálà má sí, kí ìjà sì má sí níbẹ̀. Kó ṣe ìfẹ̀hónúhàn wọn lóní wọ́ọ́rọ́wọ́, kó sì má fa wàhálà níbẹ̀. Bẹ́ẹ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ológun nílẹ̀ yìí láti rí pé wọ́n dáàbò bo àwọn akẹ́kọ̀ọ́ ni, kó sì má ṣe ohun tí àwọn kan ń lérò níbi sí àwọn akẹ́kọ̀ọ́ náà. Àwọn nǹkan báyìí ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Ó dáa, ẹ jẹ́ á tún tẹ̀síwájú nínú ìròyìn kan tá a tún mú wá fún yín. Ṣé ẹ gbàgbé Nnamdi Kanu, ẹni tó jẹ́ olórí fún ikọ̀ kan tí a mọ̀ sí Biafra, táwọn náà ń jà fún òmìnira ilẹ̀ tiwọn? Bí èèyàn bá tiẹ̀ wà tí ò dáa ní ọ̀dọ̀ ìjọba o, à ń pariwo wípé kí wọ́n fún yín lómìnira. Ìwà tó jẹ́ ìwà ẹ̀ṣẹ̀ ńlá ní lọ́dọ̀ ìjọba nílẹ̀ yìí, kódà wọn ò fẹ́ máa gbọ́ sí tì ní. Torí ẹ̀gbọ́n ló fi ń fìyà jẹ Nnamdi Kanu, ló sì fi mú lọ sí ẹ̀wọ̀n báyìí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí tó yìí wà láti lè mọ́lẹ̀ àwọn DSS. Ìlera ẹ̀ ṣe pàtàkì. Ẹni tí wà wà láyé ló lè rojọ́ wípé mo jẹ̀bi àbí mi ò jẹ̀bi. Àmọ́ bó ti sọ̀rọ̀ wípé ó ń ṣòjòjò, wọ́n ní ohun tó ń ṣe yìí wípé àìsàn yẹn ó ní àwọn kan àwọn olóyìnbó ń pè ní gastrointestinal. Wọ́n pè gastrointestinal disorder yìí, ó jẹ́ pé láti ọwọ́ ẹnu, ọ̀fun, wọ́n ní pé ìfun ńlá, ìfun kékeré tí tó fi dé ihò díẹ̀, ó jẹ́ pé gbogbo kíní yìí á máa ṣe ọṣẹ́ fún tẹ́ gbogbo ẹ̀ á máa yọ́ lẹ́nu, á sì máa jẹ̀rora púpọ̀ púpọ̀, àfi tí wọ́n bá ní kó lo oògùn léyìí tó yẹ kó lò. Wọ́n ní kódà Wọ́n ní kìí kíkiní yìí ti dé ibi tí ẹ kó dé yìí, wípé ó ní nǹkan tó ṣe tẹ́lẹ̀ tí wọ́n tó ń pè ní heartburn. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n kọ̀ láti fún ní àwọn oògùn lẹ́yìn tó yẹ kó lò gan ló wá ṣe àkóbá tí kìíní ọ̀hún fi di ohun tó ń pè ní gastrointestinal disorder náà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé wọ́n ti ń gbé ìgbésẹ̀. Èmi ò mọ ìdí tẹ́ pé ilé-ẹjọ́ sọ wípé kí wọ́n fún láǹfààní láti máa lo òògùn tó yẹ kó lò, ṣùgbọ́n tó yẹ pé àjọ DSS kọ̀ láti gbà á láàyè kó máa lò ó. Àfi kí Elédùmarè wá ṣàánú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni. Torí àkókò wa lè tó yẹ kó kò fún wa láǹfààní ká tó máa lọ. Ṣé wọ́n ti ròyìn tá a sọ fún yín pé àwọn bíi 60 níye ni wọ́n jí gbé nínú ṣọ́ọ̀ṣì Kérúbù àti Séráfù kan nígbà tó ń lọ ṣe ìsọjí níbẹ̀, ìṣòro níbẹ̀ jàre, tó sì ti ń béèrè fún 200 mílíọ̀nù náírà lórí wọn báyìí. Wọ́n jí èèyàn bíi 60 gbé, wọ́n pé èèyàn 40 ló wà lọ́wọ́ àwọn. Ṣe yín pé wàhálà míì tún rèé? Kó ló máa yẹ ká tún wọ dààmú, kó ló máa yẹ kí àwọn agbésùnmọ̀mí gbà lọ wa. Àfi kó ní kálukú wà lójúfò báyìí o. Kí ni èròǹgbà tí lórí ohun tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí? Kí ni ohun tí ẹ̀yin ní lọ́kàn? Kí ni ó wà lọ́kàn tí yín? Ẹ fi sọ́wọ́ ọ̀sàlẹ̀ ńbẹ̀ yẹn, ẹ kọ síbẹ̀, ẹ fi ṣọwọ́ sí wa. Àwa náà máa rí kà á sì gbọ́ yín dáadáa. Inú wa ń dùn bẹ́ẹ̀ tí ṣe ń wò wá lójoojúmọ́, bẹ́ẹ̀ à ń dúpẹ́ pẹ́ òkú lọ́wọ́ yín. Torí àkókò léyìí tí ò bá wa ṣọ̀rẹ́ mọ́, ẹ jẹ́ máa fi èyí dágbére lórí ètò fún tàárọ̀ tòní, torí pé ẹ mọ̀ wípé òun ni ká jẹun púpọ̀ pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òòfà ọ̀fun báyìí ò jẹ́. Ẹ má gbàgbé láti ẹ̀rọ lórí ipò YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ pè wá pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tó lọ ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín fún ìpolówó ọjà. Èmi Sọ́lé Sọ́lé Abíọ́dún mò ń dágbére láàárọ̀ pé ó dìgbà míì o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.